Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
A máa kó ojúmọ́, a kó ojúmọ́ ọ̀wẹ́, káàárọ̀ gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì BGI TV pátápátá lórí gbogbo ibi tí ẹ ti ní àǹfààní láti máa wò wá lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa gbogbo. A kí yín wípé káàárọ̀, a kó òpin ọ̀sẹ̀, kò ní jẹ́ òpin ìgbé ayé wa láṣẹ Lẹ́dùnmarè. Èmi tí yín tòótọ́, Olúṣọlá Ìṣọ̀lá ló kọ̀ mí, òyìnbó ló kọ́ bàbá tó bí lọ́mọ. Olómi ọgbọ́n làwọn èèyàn ń pè mí, ọmọ arákìnní mímọ̀ tó méjọ mẹ́rú nísìnyí. Ẹ̀kọ́ kì í sì nìyàn. Ẹ àtúntì kò dé lóní ràbájì gan láàárọ̀ níyì, gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wá, gẹ́gẹ́ bí ìṣe wa lórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀, níbi tí a ti máa ń fún yín láwọn ìròyìn ilé ètò jáde ní àwọn ojú ìwé ìròyìn olójoojúmọ́ tilẹ̀ wa ti tàárọ̀ níyì náà ló tún ti dé ní àárọ̀ ní ẹwà nǹkan fìdílé kájọ jẹ̀gbádùn rẹ̀. Ẹ jẹ́ kọ́kọ́ fún yín láwọn kókó kó tó di wípé àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ọ̀hún tí bá ti fún yín láwọn kókó yìí náà lálọ́ darapọ̀ mọ́ Fẹlẹ́ Sport níbi tẹ́ ti máa gbọ́ ìròyìn nípa ti eré ìdárayá. Nínú ìwé ìròyìn Vanguard tí máa fi ṣíṣọ lójú ẹ̀ láàárọ̀ ní ẹ̀ mọ̀ wípé ẹni téèyàn bá lè dámú báyìí náà lèèyàn lè lẹ̀dí mọ́ o. Gómìnà ìpínlẹ̀ Rivers, Gómìnà Siminalayi Fubara, òun náà ló mà ti ń kìlọ̀ fún gbogbo àwọn alága ìjọba ìbílẹ̀ gbogbo wípé ẹnikẹ́ni tó bá rí òun fín bí ìgbà tó jẹ́ wípé ń wa kòtò kú òṣèlú rẹ̀ ń wá sílẹ̀ ni o. Ìwé ìròyìn Vanguard òun náà ni wọ́n gbẹ̀rọ̀ tí Siminalayi Fubara, gómìnà ìpínlẹ̀ Rivers, tó sọ sí àwọn alága ìjọba ìbílẹ̀ ní ìpínlẹ̀ Rivers ọ̀hún náà. Nínú ìwé ìròyìn Punch láàárọ̀ níyìí, adíje dupò sí ipò gómìnà ní ìpínlẹ̀ Ondo lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APC, kan nínú wọn náà ló mà ti sọ wípé ó ní ibì kan ò ní pàtó tó jẹ́ kí gómìnà ìpínlẹ̀ Ondo kó ti jẹyọ jáde wá o. Ibo ni ó yẹ kí gómìnà ìpínlẹ̀ Ondo kó ti jẹyọ jáde wá? Ẹni tó sọ bẹ́ẹ̀, gbogbo ẹ̀ náà lẹ́gbọ̀n nínú ìwé ìròyìn Punch láàárọ̀ níyìí. Wọ́n ti ní ká máa forí rọ o, ká máa forí tì í síbẹ̀síbẹ̀ wípé yóò dáa. Àwọn àjọ kan tó ń pè fún ẹ̀tọ́ àwọn mùsùlùmí lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, ìyún MURIC, òun náà ni wọ́n sọ eléyìí jáde wípé kí àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà gbogbo bí ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè Nàìjíríà bó ṣe ń dàgbò yìí, ká máa rí pé à ń tẹ̀síwájú àti forí rọ. Nínú ìwé ìròyìn Platform Times láàárọ̀ yìí náà bákan náà, àjọ tó rí sí ìpèsè náà mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè Nàìjíríà, TCN, ló ti dá a padà fún àjọ IBEDC o wípé ẹ má kà wá mọ́ wọn o, ẹ má nàka lébù sí wọn. Gbogbo ẹ̀bí tẹ́ ẹ dà wá, tẹ́ ẹ dà lé wa lórí yìí, kì í ṣàwálẹ̀ dàbí dẹ̀bí lé lórí o, látàrí bí iná ṣe kọ̀ láti máa tàn lóòrèkóòrè. Ìwé ìròyìn Platform Times lẹ́gbọ́ kúlẹ̀ kúlẹ̀ rẹ̀. Ẹ wò ó, lórí ọ̀rọ̀ ìròyìn yìí oníbejì ni o, lórí ọ̀rọ̀ tó ti ń jà rìnrìn lórí ojú òpópónà márosẹ̀ ti ìlú Èkó sí ìlú Calabar eléyìí tí wọ́n ní wọ́n fẹ́ ṣe. David Umahi ló ti wá padà fún Àtíkù Abubakar lésì rẹ̀ o wípé dákun lọ sí mẹ́ẹ̀dọ̀, owó tó sọ wípé ká jí sọ lójú rẹ̀ tá a fẹ́ ná, ₦50 trillion, òun náà la fẹ́ náà o lójú òpópónà márosẹ̀ yìí. David Umahi náà ló dá padà fún Àtíkù Abubakar lórí ọ̀rọ̀ yìí. Lórí ojú ọ̀nà yìí náà bákan náà, David Umahi tún ti sọ nínú ìfọ̀rọ̀wérọ̀ tuntun míì wípé lójú ọ̀nà tá a fẹ́ ṣe yìí o, 3,000 lówó tóògèètì tá a mọ̀ gbà lọ́wọ́ lọ́kọ̀ọ̀kan fún odindi ọdún 15, 15 years náà ni wọ́n máa fi gba owó ọ̀hún náà Tí yóò fi gbé owó tí wọ́n ná síbẹ̀ padà. Tọ́ ẹ báyìí bá gbà wá mú ròyìn eré náà tá fi káàdì rẹ̀. Bẹ́ẹ̀ ni ẹni tí ó jẹ́ adíje dupò sí ipò gómìnà ní ìpínlẹ̀ Ògùn lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú ACC, ìyún Harrison Adéyẹmí, ló mà ti sọ pé ẹ wò ó, gbogbo àwọn aṣáájú lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n gbọ́dọ̀ kọ́ ẹ̀kọ́ bí a ti ń ṣe àdarí àwọn èèyàn. Àwọn ọ̀rọ̀ ìdáná àǹfààní àti mú wa sí etí ìgbẹ́yìn àti sójú ìwòran láàárọ̀ òní òun náà nílé, ṣùgbọ́n ká tó wọnú ẹ̀kúnrẹ́rẹ́ rèé, ẹja lọ sókè lọ́hùn ká lọ darapọ̀ mọ́ Fẹ́lẹ́ Sports. À ń bọ̀ náà.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ìjọba tí ní àǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọ̀dẹ̀ òdùnbí èní ní Jímọ̀ àkọ́kọ́ lẹ́yìn ààwẹ̀ tí ààwẹ̀ Ramadan tó ṣe bẹ́ẹ̀ tó tẹnubọ epo. Ànífi ọjọ́ òní ànífi ṣe àṣemọ́ lókè erùpẹ̀ lọ́la Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀ sí abala tá a pè ní láti orí pápá BGI TV. Abala kan rèé lórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV, bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n. Ẹ wò ó, láì dé ìnà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, òdù ni mí, mi kì í ṣe àìmọ̀fólókò ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Apàtẹ ètò bí ẹni pàtẹ ìlẹ̀kẹ̀, awọkọ̀ ètò bí ẹni wọkọ̀ tírélà, ètò tó bá mọ́gbọ́n lórí dání. Ó yá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní fún yín láwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti máa ń ṣe lórí ètò yìí, ìyẹn látòrí pápá BGI TV. Ẹ ti mọ̀ pé ilé láti máa ń kẹ́ṣọ̀ọ́ ròde, grassroots ẹsẹ̀ kòkó láti máa ń tàbàyè lọ sílẹ̀ òkèrè nípa ti àwọn ìròyìn eré ìdárayá tí wọ́n ti bá wa wá sí òde láàárọ̀ yìí. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ níbi tí àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà, NFF, ni wọ́n ti ń kọminú nítorí bí àwọn ìgbìmọ̀ ìṣàkóso tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè South Africa bí wọ́n ṣe ṣe ìtọ́jú ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin ti orílẹ̀‐èdè wa Nàìjíríà, Super Falcons, lẹ́yìn tí wọ́n gbá àmì ayò òdòdó pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Banyana Banyana lọ́jọ́ Ìṣẹ́gun. Wọ́n ní àwọn arábí yìí wọ́n kọ àwọn agbábọ́ọ̀lù Super Falcons sílẹ̀ lẹ́yìn tí wọ́n gbọ́ fèrè àṣekágbá, ìyẹn final whistle, níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Nígbà tí àwọn kàn sí wọn, sọ pé ibi tí iṣẹ́ àwọn parí sí náà nìyẹn. Wọn dá wọn kọ̀ gbé àwọn dé ilé ìtura tí àwọn ń sùn sí. Látìgbà náà, kò sí ètò ààbò, kò sí kankan. Lọ́pẹ́lọpẹ́ ẹni tí í ṣe alákòóso tí ó ń rí sí ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè tó jọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó wà ní ìlú orílẹ̀-èdè South Africa, òun ló ṣe gbogbo àwọn ìtọ́jú tó kù láti rí pé orílẹ̀-èdè Nàìjíríà Super Falcons wọn kò mọ ààlà ìpè ìyà ń jẹ wọ́n nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè South Africa àti ìgbìmọ̀ wọn tí wọ́n kọ̀ wá sílẹ̀. Eléyìí ló jẹ́ kí àjọ NFF wá kọminú sí ìta wípé gbogbo eléyìí kò yẹ kó máa rí bẹ́ẹ̀. Ọ̀rọ̀ tó jáde láti ẹnu ẹni tí ń ṣe adarí fún ìfigagbága ti àjọ NFF, ìyẹn Ruth David, òun ló sọ di mímọ̀ pé bí ìgbìmọ̀ ìṣàkóso tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè South Africa bí wọ́n ṣe ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí kò dùn mọ́ àwọn nínú, pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni kò yẹ kó máa wáyé ní ilẹ̀ adúláwọ̀. Ṣùgbọ́n àwọn ti ṣe bẹ́ẹ̀, àwọn ti fi ṣoṣùn, àwọn ti fi para báyìí. Ẹ má gbàgbé pé orílẹ̀-èdè wa Nàìjíríà Super Falcons àti pèrègede fún ìdíje Olympic Games èyí tí ó máa wáyé ní ìlú Paris, orílẹ̀-èdè France, níbi tá a ti máa fi igagbága pẹ̀lú àwọn ikọ̀ agbábọ́ọ̀lù bíi Brazil, Spain àti Japan ní ìsọ̀rí kẹta, ìyẹn Group C, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe kọ̀wé rẹ̀. Ẹni ìfẹsẹ̀wọnsẹ̀ yóò máa wáyé. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ikọ̀ agbábọ́ọ̀lù BFC ní orílẹ̀-èdè Florida. Wọ́n ti ń ṣe bẹ́ẹ̀, wọ́n ti ń sọ di mímọ̀ pé BFC yìí, ẹ mọ̀ pé Azizat Oshoala, òun ni ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà tó ń ṣojú fún wọn lápàbẹ̀ yẹn. Inú wọn ti wá ń dùn, wọ́n ti ń fi ojú sọ́nà wípé àwọn kò lè dúró mọ́ o láti wo Asisat Oshoala níbi tí yóò ti máa dá bí ẹdun rọ̀ bí òwe níbi ìdíje Olympic Games ti ọdún yìí pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè Nàìjíríà Super Falcons. Wọ́n sọ eléyìí di mímọ̀ láti Fi èròǹgbà wọn hàn nípa ti ọ̀rọ̀ tí wọ́n fi sórí ẹ̀rọ ayélujára Instagram wọn ní ọjọ́rú ọ̀sẹ̀ tí a wà yìí. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé inú àwọn dùn bí orílẹ̀-èdè Nàìjíríà ṣe yanyan sínú ìdíje Olympic Games pẹ̀lú àǹfààní tí wọ́n rí gbà. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ ní pé àwọn bá ẹlòmíì tí ó jẹ́ ọmọ orílẹ̀-èdè Morocco, ìyẹn Rachel Kundananji, àwọn ṣe bẹ́ẹ̀, àwọn bá dáwọ́ ìdùnnú látàrí pé òun náà ṣe bẹ́ẹ̀ orí ọwọ́ mú pẹ̀lú orílẹ̀-èdè rẹ̀, ìyẹn Zambia, láti rí pé àwọn náà pèrègede sínú ìdíje Olympic. Àgbábọ́là bí wọ́n ṣe ń pè é, Asisat Oshoala àti Copper Queen Rachel Kundananji ni wọn yóò máa kópa níbi ìdíje Olympic Games lọ́lọ́kan-ò-jọ̀kan. Asisat Oshoala ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà, Copper Queen yìí a máa ṣojú fún orílẹ̀-èdè Zambia. Eléyìí ló jẹ́ kí inú wọn dùn pé àwọn agbábọ́ọ̀lù wa obìnrin méjì ni wọn yóò máa kópa níbi ìdíje Olympic Games. Àwọn kò lè dúró mọ́ láti rí wọn bí wọ́n ṣe máa dábìí ẹ̀dọ̀rọ̀ bí òwe nígbà tí ìfẹsẹ̀wọnsẹ̀ náà bá gbìnàyà. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ilẹ̀ òkèèrè láti ibi tí ọ̀dọ̀ ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà Victor Boniface. Ó mà ti ṣe bẹ́ẹ̀, ó ti fi ìdùnnú rẹ̀ hàn wípé inú mi dùn láti padà sórí pápá ìṣeré láti máa dábìí ẹ̀dùn rọ̀ bí òwe. Victor Boniface òun ló sọ gbogbo eléyìí lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ tí ó wáyé lánàá níbi tí wọ́n ti jáwé olúborí nígbà tí wọ́n lọ ikọ̀ agbábọ́ọ̀lù West Ham United pẹ̀lú àmì ayò 2-1. Victor Boniface orí dáúlà rẹ̀ lò níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn, ó rí góòlù kan gbá wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ náà ni wọ́n bí léèrè pé báwo nínú rẹ̀ ṣe dùn sí lẹ́nìí tó jẹ́ pé ó tún rí góòlù kan gbá wọlé lẹ́yìn tó ṣẹ̀dé láti ìrìn àjò ìfarapa èyí tí kò jẹ́ kó láǹfààní láti ṣojú fún ikọ̀ agbábọ̀ Bayer Leverkusen. Ó sọ di mímọ̀ pé wò àṣeyọrí tí a ṣe lánàá pẹ̀lú àmì ayò 2-0 tàbí na ikọ̀ agbábọ́ọ̀lù West Ham kì í ṣe kèrémí o. Inú mi dùn, ayọ̀ mi kún torí pé mo rí àǹfààní láti fi ara mi hàn lórí pápá pẹ̀lú góòlù èyí tí mo gbá wọlé. Gẹ́gẹ́ bó ti ṣe sọ ní ẹ̀yìn ìfẹsẹ̀wọnsẹ̀ náà, ó ní lẹ́yìn ìfarapa tí mo ní, mo ti lọ fún oṣù 2 sí 3, mo ti pàdánù oríṣiríṣi àwọn ìfẹsẹ̀wọnsẹ̀, ṣùgbọ́n a dúpẹ́ pé mo ti padà báyìí. Nígbà tó sọ di mímọ̀ sí iwájú, ó ní ṣe rí ikọ̀ agbábọ́ọ̀lù West Ham tá nà yìí àti bá wọn figagbága tẹ́lẹ̀ rí níbi ìdíje ìgbáradì, ìyẹn pre-season èyí tí a gbá ṣáájú, àti mọ̀ bí tí wọ́n kù sí, àti mọ̀ bí tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ tí wọ́n ti lókun sí. Torí náà àǹfààní ta ní tí a sì gbá wọlé, ta ṣàmúlò rẹ̀ dáadáa, òun ló jẹ́ ká rí wọn nà gẹ́gẹ́ bí ó ti ṣe sọ. Victor Boniface inú ẹ̀ dùn, ayọ̀ rẹ̀ kún látàrí bí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ṣe perégedé sí ìpele tó kàn. Kò tí tán bẹ́ẹ̀, ó sì kó abala ìkejì, ṣùgbọ́n ohun tí ó jẹ́ lógún ni pé òun dúpẹ́ pé òun ti padà sí pápá ìṣeré. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ibi àwọn eléré sísá. Tóbi Amúsàn, ẹni tó ti ń fi ìtàn balẹ̀ lọ́lọ́kan òjọ̀kan ní orílẹ̀-èdè àgbáyé tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wa, Tóbi Amúsàn náà ni mò ń perí rẹ̀. Òun ni yóò máa ṣe bẹ́ẹ̀ ni yóò máa figagbága pẹ̀lú ẹnìkan tó jẹ́ akẹgbẹ́ rẹ̀, ìyẹn Favour Ofili, ni wọn yóò máa jọ kópa níbi ìdíje eré sísá 100 meter race èyí tí yóò máa wáyé ní ibi tí wọ́n pè ní Tom Johnson Memorial Invitation. Ibẹ̀ ni wọ́n ti fi ìwé pè eré sísá yìí ní ilé ẹ̀kọ́ gíga Florida ni wọ́n ṣe àgbékalẹ̀ tí yóò máa wáyé lónìí gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Bí ẹ kò bá gbàgbé, ẹ jẹ́ kí n rán yín létí, ìgbà àkọ́kọ́ rèé tí àwọn méjèèjì yìí yóò máa figagbága láti máa sáré lẹ́gbẹ̀ẹ́ ara wọn lẹ́yìn tí wọ́n ti jọ láǹfààní láti ṣe bẹ́ẹ̀ rí tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí wọn kò láǹfààní láti jọ ṣe bẹ́ẹ̀ rí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Òfìlì yìí òun ló ṣe bẹ́ẹ̀ ló gba àmì ẹ̀yẹ silver níbi ìdíje eré sísá ti 2022 Commonwealth tó wáyé. Bákan náà ó ti perégedé níbi tó wáyé, ó ti ń gbáradì láti perégedé fún ìdíje Olympics èyí tí yóò máa wáyé ní ọdún tí a wáyé. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé ó ti fi ìtàn balẹ̀ lọ́lọ́kọ̀ọ́jọ̀kan gẹ́gẹ́ bí ó ti ṣe gba àwọn oríṣiríṣi àmì ẹ̀yẹ níbi iṣẹ́ tí orí yíyàn fún, ìyẹn eré sísá. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Tóbi Amúsàn. Tóbi Amúsàn, ẹ má gbàgbé ní pé òun gangan ni ọmọ tó ń sọ obìnrin ọba bí obìnrin lágbo ti eré sísá lórílẹ̀‐èdè Nàìjíríà àti orílẹ̀‐èdè ilẹ̀ adúláwọ̀. Ní báyìí, ẹni tí ń ṣe Tóbi Amúsàn Òun ni yóò máa figagbága pẹ̀lú Òfìlì yìí, níbi tí wọn yóò ti máa jọ sá aré yìí. Bí wọ́n bá ṣe sá sí, ẹ jẹ́ ká wò ó. Èyí náà ni o, ẹ gbọ́dọ̀ miss ẹ o, ẹ gbọ́dọ̀ wò ó. Ẹ má gbàgbé, Tóbi Amusan gba àmì ẹ̀yẹ kan tó ṣe gbòógì níbi ìdíje African Games tó wáyé ní orílẹ̀-èdè Ghana. Ní báyìí, ó tún fẹ́ tẹ̀síwájú láti máa rí i pé òun rí ọwọ́ mú lóòrèkóòrè lágbo eré sísá. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká lọ síbi ìdíje àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré, ìyẹn lawn tennis. Ẹ wò, ìdíje kan ń lọ lọ́wọ́lọ́wọ́, Monte Carlo ni wọ́n ń pe ìdíje èyí tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí. Sí ìyàlẹ́nu gbogbo àwọn ènìyàn, Daniil Medvedev, òun ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ní arákùnrin kan torúkọ rẹ̀ ń jẹ́ Karen Khachanov, ó ti ṣe bẹ́ẹ̀, ó ti fi ọwọ́ sí júwe ilé fún wọn nígbà tó nà án pẹ̀lú àmì ayò 6-3, 7-5 níbi ìdíje Monte Carlo Masters èyí tí ó wáyé lánàá. Ibẹ̀ ló ti nà án. Gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe sọ di mímọ̀ wípé Medvedev yìí, òun ni ó kọ́kọ́ fi orí kó ìjìyà ẹ̀ṣẹ̀ lójú kọ́ fi orí kó ìjìyà ẹ̀ṣẹ̀ kan, èyí tí wọ́n fi mú kí ìfẹsẹ̀wọnsẹ̀ náà èyí kí ó bẹ̀rẹ̀ láti ìbẹ̀rẹ̀, nígbà tí wọ́n sọ di mímọ̀ sí iwájú. Nígbà tí ìfẹsẹ̀wọnsẹ̀ náà gbìnàyà padà, ẹni tí ó wà ní ipò kẹrin lórí tábìlì àwọn akẹgbẹ́ rẹ̀, ìyẹn tá bá ń sọ̀rọ̀ nípa àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọ̀ǹkéré lawn tennis, òun ni wọ́n ti wá ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti fi ọwọ́ òsì júwe ilé fún báyìí wípé kó ó máa lọ sí ilé rẹ̀, gẹ́gẹ́ bí ẹnìkan tó jẹ́ akẹgbẹ́ rẹ̀, ìyẹn arákùnrin tí a mọ̀ sí Khachanov, bó ṣe ṣe bẹ́ẹ̀, bó ṣe fi ọwọ́ òsì júwe ilé fún. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe máa jẹ́. Ẹ jẹ́ ká kó lọ́dọ̀ àwọn tí agbábọ́ọ̀lù lẹ́yìn lórí kọ̀ǹkéré lawn tennis, ẹ jẹ́ ká bọ́ sọ́dọ̀ àwọn abẹ̀ṣẹ́kù bí òjò, Tyson Fury, Anthony Joshua, Oleksandr Usyk. Kí ló ń ṣẹlẹ̀ láàrin wọn níbi tí ọ̀rọ̀ dé dúró yìí? Ẹni tó ti gba bàǹtẹ́ ìjà WBC heavyweight champion Tyson Fury ló ti fi èròǹgbà rẹ̀ hàn wípé òun sì nífẹ̀ẹ́ sí àti kojú Anthony Joshua lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀, lẹ́yìn tí wọ́n ti kọ́kọ́ ṣe bẹ́ẹ̀, lẹ́yìn tí òun bá kojú Oleksandr Usyk tán, níbi tí wọ́n ti ṣe àgbékalẹ̀ ìjà tí yóò máa wáyé láàrin àwọn méjèèjì ní ọjọ́ 18 oṣù karùn-ún ọdún tí a wà yìí lórílẹ̀‐èdè Saudi Arabia. Tyson Fury ó ní tí òun bá ṣe bẹ́ẹ̀, tí òun bá jáwé olúborí, bí òun ò sì jáwé olúborí, ṣùgbọ́n òun sì ní lọ́kàn wípé dandan dandan kí òun kojú Anthony Joshua ní ọjọ́ iwájú àbí nínú ọdún tí a wà yìí. Bó ṣe sọ di mímọ̀ sí iwájú wọn pé ṣáájú lòun ti gbà láti bá Oleksandr Usyk jà fún ìgbà kejì, pé tí òun bá jáwé olúborí, táwọn bá jọ kojú ara wọn, òun sì ní lọ́kàn láti nà gbiná wojú Anthony Joshua, pé kí Joshua kó dúró de òun, pé tóun bá yanjú gbogbo ọ̀rọ̀ ìjà tó wà wájú òun tán, ó ṣeéṣe káwọn pàdé ní orílẹ̀-èdè Saudi àbí ní ìlú London. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, òun ni Tyson Fury fi sọ di mímọ̀ pé ẹ wò ó, bí àsìkò bá yọ, màá sì bá Anthony Joshua, màá sì bàjá, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ lápá abẹ́yẹ. Ẹ jẹ́ ká lọ sí ilẹ̀ òkèèrè. Ẹ jẹ́ ká gba nínú ọkọ̀ agbábọ́ọ̀lù kan lórílẹ̀‐èdè France. Ẹ jẹ́ ká gbàbẹ̀ wọlé. PSG ni mò ń pè ẹ̀. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé PSG ni wọ́n ti ń léwájú báyìí o láti ra agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà tó ń gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli, ìyẹn Victor Osimhen? Àná òde yìí nìròyìn jẹyọ wípé àwọn ikọ̀ agbábọ́ọ̀lù PSG ni wọ́n ti san owó kan sílẹ̀ láti rí pé àwọn ra agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà wa, ìyẹn Victor Osimhen. Bákan náà, owó tí wọ́n gbé kalẹ̀ ó jẹ́ €120 million ni wọn yóò máa fi ṣe bẹ́ẹ̀ gbé Victor Osimhen kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli, gẹ́gẹ́ bí ìròyìn ṣe ti sọ di mímọ̀. Bákan náà, owó oṣù tí wọ́n yóò máa sọ fún Victor Osimhen ló gbèrú sí báyìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé owó tó lọ bí €13 million lóṣooṣù ni arákùnrin yìí yóò máa gbà tó bá ti di agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù PSG ní ìparí sáà tí a wà yìí. Ẹ má gbàgbé wípé PSG ni wọ́n ti ń wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá nígbà tí agbábọ́ọ̀lù wọn, ìyẹn Kylian Mbappe, tó bá finú ikọ̀ agbábọ́ọ̀lù náà sílẹ̀ lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, gẹ́gẹ́ bí àwọn èèyàn ti ṣe ń sọ ní ìparí sáà tí a wà yìí. Torí náà lọ ṣe kọjú sí Victor Osimhen wípé òun ni ọ̀pọ̀ súnkàn láti wá dí ààlà fún yẹn. Ibi tọ́rọ̀ wá dé dòye, ẹ má gbàgbé pé Ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, àwọn náà wọ́n nawọ́ sókè láti ra agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Osimhen, ṣùgbọ́n ibi tọ́rọ̀ dé dúró yìí, wọ́n ti ṣẹ́ wọn léegun yìí látàrí òfin ṣíṣọ́ owó náà tí wọ́n fi kọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea lọ́rùn. Ibi tọ́rọ̀ wá dé dúró yìí, Victor Osimhen tá à ń perí ẹ̀ ló ti gbá góòlù 31 wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 39 ní sáà tí ó kọjá. Níbi tọ́rọ̀ dé dúró yìí, ó ti gbá góòlù 14 wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 26 ní sáà tí a wà yìí. Ẹ wo gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ó ti délẹ̀ báyìí. Ẹ̀kọ́ tí ń ṣojú mímu wípé Victor Osimhen ó ṣeéṣe kó lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù PSG lọ́wọ́ tí a wà yìí. Mi ò tí kúrò ńbẹ̀ o, mo ṣì wà lórílẹ̀‐èdè Italy nínú ikọ̀ agbábọ́ọ̀lù Juventus, níbi tí ẹnìkan, ìyẹn Massimiliano Allegri, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Juventus, ó ti sọ̀rọ̀. Ó ní, ẹ wò ó, mo fẹ́ wù yín lórí, mo fẹ́ ṣí yín lórí, gbogbo ẹ̀yin agbábọ́ọ̀lù mi, ẹ má jẹ́ kí ó tán síbẹ̀, ẹ ṣe bẹ́ẹ̀, ẹ gbé agbára wọ̀, ẹ jẹ́ kí okun inú yín kó ṣe bẹ́ẹ̀ kó dúró déédéé. Bó tilẹ̀ jẹ́ pé à ń kojú àwọn ìṣòro kan lásìkò yìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Juventus, ṣùgbọ́n ẹ gbọ́dọ̀ jẹ́ kí eléyìí kó ṣì yín lọ́nà, ẹ gbọ́dọ̀ jẹ́ kí eléyìí kó mì yín, torí pé tó bá mì yín, ó léwu púpọ̀. Akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Juventus Massimiliano Allegri, òun ló fi ọ̀rọ̀ yìí sí àwọn agbábọ́ọ̀lù rẹ̀, ló fi ń ṣí wọn létí wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni mò ń sọ fún yín láti rí i pé ẹ dí nǹkan dìmú, ẹ rí nǹkan mú bọ̀ ní ìparí sáà tí a wà yìí láti lè ṣe àṣeyọrí. Ẹ gbọ́dọ̀ jẹ́ kí ìwà ìṣọ̀kan àti ìfaradà, ẹ jẹ́ kó wà nínú ọkàn yín lásìkò yìí. Massimiliano Allegri, òun ló sọ gbogbo eléyìí fún ikọ̀ agbábọ́ọ̀lù Juventus látàrí pé wọ́n pàdánù sọ́wọ́ Lazio. Ó sọ di mímọ̀ pé bẹ́ẹ̀ bá pàdánù sọ́wọ́ wọn, ìyẹn ò sọ wípé kí ààyè parí síbẹ̀. Ẹ wò ó, sọ̀rọ̀ ilẹ̀kùn, ó ní ohun tí ó ṣe pàtàkì lọ́wọ́ yìí òun ni kí wọ́n ní lọ́kàn láti jà takuntakun débò dé inú ìdíje UEFA Champions League ní ọ̀sà tí ó ń bọ̀, kí wọ́n sì rí pé àwọn gba Italian Cup ní ọdún tí a wà yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ lápá ti ọ̀rọ̀ àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan èyí tó jẹyọ ní orílẹ̀-èdè Italy. Ó yá, ẹ jẹ́ ká lọ síbi ìdíje English Premier League. Kí ló ń ṣẹlẹ̀ níbẹ̀? Àwọn ìgbìmọ̀ ìṣàkóso tí wọ́n rí sí ìdíje English Premier League ni wọ́n ti ṣe àgbékalẹ̀ ẹ̀rọ technology, ìmọ̀ ẹ̀rọ technology tí yóò máa yẹ offside wò, gẹ́gẹ́ bí wọ́n ṣe pè é ní semi-automated offside technology. Wọn yóò máa lò ó bẹ̀rẹ̀ láti ọ̀sẹ̀ tí ó ń bọ̀. Wọn ní eléyìí yóò mú àdínkù bá iye àsìkò tí wọ́n fi ń ṣòfò, tí wọ́n fi lọ́n wo VAR bóyá kíní yìí ó wà lọ́fside àbí kò wà lọ́fside. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀, wọ́n ní gbogbo ohun tí àwọn ṣe àgbékalẹ̀ rẹ̀ yìí, ìyẹn ìmọ̀ ẹ̀rọ technology, ni yóò máa mú àdínkù bá àsìkò tí wọ́n fi ń ṣòfò yìí. Wọ́n fi ìmọ̀ ṣọ̀kan, wọ́n fi kùlùkùn níbi ìpàdé wọn tó wáyé lánàá láti gbà láti fi ẹnu kò wípé ìmọ̀ ẹ̀rọ tẹkinọ́lọ́jì yìí ni yóò máa bẹ̀rẹ̀ sí ní di lílò ní ìsáà tí ó ń bọ̀ níbi ìdíje English Premier League. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, wọ́n ní ìmọ̀ ẹ̀rọ yìí ó jẹ́ ohun tó máa tètè máa ṣe ìrànlọ́wọ́ fún àwọn adarí ayò. Kódà gbogbo ohun tí kò yẹ kí wọ́n máa fi àkókò ṣòfò lórí rẹ̀ ní ìmọ̀ ẹ̀rọ yìí, ìmọ̀ ní tẹkinọ́lọ́jì yìí, ìmọ̀ ẹ̀rọ yìí yóò máa ṣe bẹ́ẹ̀, yóò máa bá wọn ṣe àmójútó rẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ lẹ́yìn ìpàdé wọn lánàá. Ẹ̀yin ikọ̀ agbábọ́ọ̀lù lọ́lọ́kan-ò-jọ̀kan nínú ìdíje English Premier League, ẹ kú ojúlọ́nà ìmọ̀ ẹ̀rọ tuntun yìí o. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká lọ sínú inú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Kí ló ń ṣẹlẹ̀ níbẹ̀? Ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ tí ikọ̀ agbábọ́ọ̀lù Man U yóò máa gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Bournemouth ní òpin ọ̀sẹ̀ tí a wà yìí, wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ wípé agbábọ́ọ̀lù wọn méjì, ìyẹn Jonny Evans àti Raphael Varane, ni wọ́n ní láǹfààní láti wà ní ìkàlẹ̀ fún ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ lójú nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi léde lánàá. Wọ́n ní Raphael Varane yìí ni yóò máa lò bí ọ̀sẹ̀ mélòó kan torí ìfarapa èyí tó ní nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Bákan náà ní ti Evans yìí, wọ́n ní òun náà Ọ̀sẹ̀ mélòó kan ni òun náà yóò máa lò nígbà tí kò ní fi sí ní ìkalẹ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Manchester United. Ẹ má gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ni wọn kò ní àǹfààní láti ṣe àwọn àṣàmúlò àwọn agbábọ́ọ̀lù mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ bíi Tyrell Malacia, Luke Shaw, Lisandro Martinez, Victor Lindelof, nítorí pé wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti ní ìfarapa. Àwọn méjì yìí, ìyẹn Evans àti Varane, Raphael Varane, ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti darapọ̀ mọ́ wọn. Eléyìí àtúnjẹ́ kí wọ́n máa finá mọ́ Erik ten Hag tí ò bá tètè ṣe àṣeyọrí. Ọlọ́run kó ṣàánú ikọ̀ Manchester United. Ẹ jẹ́ ká lọ síbi àwọn ìdíje tó wáyé lánàá. Tá a bá sọ̀rọ̀ nípa Europa Conference, Europa League èyí tí ó wáyé, UEFA Champions Europa League tó wáyé lánàá, nǹkan ṣẹlẹ̀ lánàá o. Alágbára ṣubú, ó yà àwọn èèyàn lẹ́nu. Àmì ayò tó ń tán 3-0 ní ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta fi ṣe àgbà fún ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool. Ẹ rántí wípé mo sọ di mímọ̀ fún yín pé Ademola Lookman, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ti sọ di mímọ̀ pé àwọn ní gbogbo ohun àmúyẹ láti rí pé àwọn na ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool. Ẹ rí pé òjò rọ̀ àbí àfa sọ̀rọ̀ òjò kù, gbogbo ẹ̀ ló ṣe rẹ́gí ló lọ ní ìbámu. Ẹni tí wọ́n ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, ìyẹn Jurgen Klopp, ló ti wá sọ di mímọ̀ ní lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ àná. Jurgen Klopp ní pé ẹ wò ó, ìfẹsẹ̀wọnsẹ̀ àná yẹn kò dáa rárá bí a ṣe pàdánù sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta níbi ìdíje Europa League ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́jọ, ìyẹn quarter final abala àkọ́kọ́ nìyẹn, ìyẹn first leg ni wọ́n pè bẹ́ẹ̀, èyí tó wáyé lálẹ́ àná. Ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù àná fún ikọ̀ agbábọ́ọ̀lù West Ham United, ìyẹn Gianluca Scamacca, òun ló gbá góòlù méjì wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta kí wọ́n tó rí i pé agbábọ́ọ̀lù mìíràn nínú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta yìí tún fi ọba lé láti rí i pé ó jẹ́ 3-0. Jurgen Klopp, ẹni tó bá àwọn oníròyìn sọ̀rọ̀ lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn, ló ti wá sọ di mímọ̀ pé kò sí ohun tí ó ṣẹnure nípa ti ìfẹsẹ̀wọnsẹ̀ àná yẹn. Àti pàdánù, àti pàdánù, àti gba kámú báyìí. Àfojúsùn wa ni pé tá a bá lọ kí wọ́n lé wọn, kí a rí ọwọ́ mú, ká rí ohun mú bọ̀ láti rí pèrègede sí ìpele tó kàn. Ẹ wò ó, ó tún gbóríyìn fún ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta. Ó ní wọ́n ṣe dáadáa, wọ́n rí ọwọ́ mú níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Ẹ wò ó, wọ́n deserve ẹ̀ láti ṣe àṣeyọrí. Ẹ wò ó, ẹ jẹ́ kí n kúrò ńbẹ̀, ẹ jẹ́ kí n lọ síbi àwọn àbájáde ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí ó wáyé lánàá níbi ìdíje Europa League èyí tí ó ṣe tí wọ́n gbá lánàá. Ẹ jẹ́ kí n máa sọ di mímọ̀ fún yín pé kò jẹ́ tuntun mọ́. Ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n pàdánù pẹ̀lú àmì ayò mélòó? 3-0. Atalanta náà wọ́n mọ́lé ànígbàlejò ọ̀ràn ìyẹn lọ̀rọ̀ náà bá dé. Bayer Leverkusen, mo sọ fún yín, Victor Boniface orí ọwọ́ mú bẹ́ẹ̀, wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù West Ham pẹ̀lú àmì ayò 2-0. Benfica àti Marseille, àwọn méjèèjì wọ́n jọ gba ó tóra wọn, ṣùgbọ́n Benfica lórí ọwọ́ mú pẹ̀lú àmì ayò 2-1. Èyí tí ó wáyé lórílẹ̀ Italy, AC Milan àwọn náà gbàlejò ọ̀ràn nígbà tí AS Roma wọ́n fi ìyà jẹ wọ́n pẹ̀lú àmì ayò 1-0 ní International Europa Conference League èyí tí ó wáyé lánàá. Ẹ wò, Olympiacos wọ́n na Fenerbahce pẹ̀lú àmì ayò 3-2. Viktoria Plzeň, 0-0 ni wọ́n gbá pẹ̀lú Fiorentina, nígbà tí Aston Villa àti Lille wọ́n gbiná wojú ara wọn. Aston Villa jáwé olúborí, wọ́n nà wọ́n pẹ̀lú àmì ayò 2-1. Club Brugge wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù PAOK pẹ̀lú àmì ayò 1-0. Oníyan ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá wa jẹ́ láàárọ̀ yìí, àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wa ò ní bàjẹ́. Níbi làórí mọ́ fún ti abala tá a pè ní láti orí pápá BGI TV, bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube ńkọ́, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ tó ń bọ̀ òun ní kẹ́yìn láǹfààní láti ṣe àkọsílẹ̀ rẹ̀ láti gbàdé ẹ̀ka ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Ẹ wo, ọdún ní mímì kì í ṣàìmọ̀ fọlọ́kọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà.
Tó bá dọ́jà báyìí, wọ́n mọ̀ kó dọ́jà ní. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Bàbá débi tá a dé dúró yìí, Fẹ́lẹ́ Sports làwọn èèyàn pè mí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Àwẹ̀ Ramadan ti parí o, ẹ jẹ́ ká padà sí ẹnu ṣíṣe eré ìdárayá lóòrèkóòrè torí a máa ṣe àgọ́ ara wa láǹfààní. Wọn ní torí yín pè mí, wọn dẹ̀ nítorí èmi náà pè yín láṣọba mi aláwòrábí. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá. Ètò Ojúmọ́ Aláyọ̀ pẹ̀lú Lómi Ọgbọ́n ń tẹ̀síwájú. Ire o, ire kàbìtì.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jìn sí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Tó ẹjẹ́ mọ̀ kí yín káàbọ̀ láti òkè lọ́hùn. Dá mi lójú pé ẹ̀jẹ̀ gbádùn ìròyìn eré ìdárayá ọ̀hún. Ó yẹ jẹ́ kí n wá máa pè yín wọnú ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ láàárọ̀ òní yìí. Nínú ìwé ìròyìn Vanguard, òun náà ni ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú gómìnà ìpínlẹ̀ Rivers, Gómìnà Fubara, yan Siminalayi Fubara, ló máa jẹyọ jáde. Ibẹ̀ ló ti ń ṣe kìlọ̀kìlọ̀ ló ní gidigidi sí gbogbo àwọn alága ìjọba ìbílẹ̀ tí wọ́n wà ní ìpínlẹ̀ ọ̀hún náà, lórí àwọn alága ìjọba ìbílẹ̀ kí ìbílẹ̀ tí ó bá lè rí òun fi pẹ́rẹ́ báyìí pé onítọ̀hún ó ti ń wá kòtò ikú òṣèlú rẹ̀, tí ó jẹ́ pé gbogbo ohun tí ó jẹ́ nínú òṣèlú, ó ti ń wá kòtò rẹ̀ sílẹ̀ ní kòpẹ́kòpẹ́ tí yóò sì máa kó sínú rẹ̀ ni o. Fubara ló ń jẹ́ kí lè kó di mímọ̀ lánàá ọjọ́bọ̀ Thursday nígbà tí ó ń ṣiṣọ́ lójú ilé ìwòsàn alábọ́ọ̀dé kan ilé tó wà ní agbègbè Ìdùnnì níjọba ìbílẹ̀ Ọgbà àti ìjọba ìbílẹ̀ Ọgbà Ẹ̀gbẹ́ni àti Ìdòní papọ̀. Òun náà ni ó ń ṣiṣọ́ lójú rẹ̀ nígbà tí gómìnà yìí tí ó ń ṣiṣọ́ lójú rẹ̀ nígbà tí ẹni tó ti fìgbà kan jẹ́ gómìnà ní ìpínlẹ̀ ọ̀hún náà, Peter Odili, tó wà níbi ìṣiṣọ́ lójú yìí, ló ti ń ṣe ìkìlọ̀ fún gbogbo àwọn tó jẹ́ wípé wọ́n fẹ́ mọ jẹ́ lẹ́sẹ̀ tàbí wọ́n fẹ́ máa sọ kò bá kọ̀ ọ̀rọ̀, wọ́n fẹ́ máa sọ sí tàbí wọ́n fẹ́ máa sọ̀rọ̀ tí ò dáa sí gómìnà ìpínlẹ̀ ọ̀hún náà. Ẹ mọ̀ wípé ẹni téèyàn bá lè dámú, òun náà ni èèyàn lè dìmọ́ o. Ẹ̀hún tó fi mú gómìnà Fubara sọ̀rọ̀ yìí, ìjà tó sì wà láàrin òun àti Wike, òun náà ló sì wà nílẹ̀ o. Ibẹ̀ ló ti ń kìlọ̀ fún gbogbo àwọn tó wà lábẹ́ ìṣàkóso rẹ̀ tó jẹ́ alága ìjọba ìbílẹ̀. Ẹ má sì gbàgbé pé gómìnà Siminalayi Fubara kò lè ṣe kọ́ńdúkọ́ńdù yìí síwájú àwọn aṣòfin ìpínlẹ̀ ọ̀hún náà nítorí pé wọ́n nágbára àti yọni nípò rẹ̀. Bẹ́ẹ̀ sì rèé, òun náà sì nágbára láti yọ àwọn alága ìjọba ìbílẹ̀ kúrò nípò táwọn tó bá ṣe fẹ́lẹ́fẹ́lẹ́ níwájú òun náà. Kó má wàá lọ jẹ́ wípé Fubara òun náà fẹ́ máa ṣe bíi Wike lórí àwọn alága ìjọba ìbílẹ̀ o. Ṣùgbọ́n ìròyìn náà ló gbé jáde ló ní gbangba-gbàgbà nígbà tó ń sọ wípé òun ti ṣèlérí o fún ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà láti máa gbárùkù tì àti láti máa ṣe ìtẹ̀síwájú ìpínlẹ̀ rẹ̀ pẹ̀lú gbogbo àwọn ìpinnu tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tó ní láti máa ṣe ìgbárùkù tì. Síbẹ̀ náà ló wá sọ wípé àwọn tó wà lẹ́yìn òun náà sì rèé, wọ́n sì gbọ́dọ̀ gbárùkù tì òun. Ẹnikẹ́ni kéèyàn eléyìí tí ó bá sọ̀rọ̀ kò bá kùn gbé tàbí eléyìí tí ó bá ń jẹ òun lẹ́sẹ̀, òun náà ló ti ń wá kòtò ikú fún ètò òṣèlú rẹ̀ sí inú rẹ̀ ló ti ń wà sílẹ̀ o. Gómìnà ìpínlẹ̀ Rivers òun náà ló sọ èyí láàárọ̀ nínú ìwé ìròyìn Vanguard. Nínú ìwé ìròyìn Punch láàárọ̀ òní yìí, ìkan nínú àwọn adíje dupò sí ipò gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APC, Jimmy Odimayo, òun náà ló sọ wípé ẹni tó jẹ́ kó jẹ́ gómìnà ìpínlẹ̀ Ondo, òun ló gbọ́dọ̀ wá láti apá gúúsù ìpínlẹ̀ Ondo.
Ṣáájú ètò ìdìbò abẹ́lé eléyìí tó máa wáyé ní ogúnjọ́ oṣù tá a wà yìí nínú ẹgbẹ́ òṣèlú APC, òun náà ni Òdìmayò ló ti ń sọ eléyìí tí ó ń ṣojú tó jẹ́ ìkan lára àwọn aṣojúṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà tó ń ṣojú ẹkùn kan ní ìpínlẹ̀ ọ̀hún náà ló ti ń ṣe ìkìlọ̀ gidigidi fún àwọn ẹgbẹ́ òṣèlú APC ọ̀hún náà pé bẹ́ẹ̀ bá tẹ̀ máa ṣàtìlẹ́yìn fún pé ẹ jẹ́ kí àwọn ẹni tó máa jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Ondo, ẹ jẹ́ kó wá látapá gúúsù, wípé àwọn apá gúúsù yìí àwọn náà ni ó kàn lára àwọn 16 eléyìí tí wọ́n ń díje dupò sí ipò gómìnà lábẹ́ àti ẹgbẹ́ òṣèlú APC. Òun náà ni ní gómìnà ìpínlẹ̀ Ondo ọ̀hún náà, Lucky Ayédàtiwa Òdìmayò, lòun náà wà nínú wọn tí wọn yóò máa díje dupò ọ̀hún nínú ètò ìdìbò abẹ́lé tí yóò wáyé ní ogúnjọ́ oṣù tí a wà nínú rẹ̀ yìí. Òdìmayò fúnra rẹ̀ yìí, òun náà ni ó ń ṣojú ẹkùn ìdìbò Ìrìlẹ̀ àti Òkìtìpupa nílé ìgbìmọ̀ aṣojúṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ibẹ̀ ló ti ń sọ fún àwọn akọ̀ròyìn nílùú Àkúrẹ́ lọ́jọ́bọ̀ Thursday àná yìí wípé ẹgbẹ́ òṣèlú APC òun náà ni ó yẹ kí wọ́n mú èèyàn tí yóò jáwé olúborí láti ẹkùn ìdìbò ti gúúsù ní ìpínlẹ̀ Ondo ọ̀hún náà. Gẹ́gẹ́ bí ó ti sọ ní Lucky Ayédàtiwa òun náà ni ó yẹ gidi gan fún ẹgbẹ́ òṣèlú APC láti mú tí wọ́n bá máa wo gbogbo àwọn nǹkan míì o, ṣùgbọ́n ó tí àtẹnumọ́ nínú rẹ̀ bóyá ó ṣeé ṣe kó jẹ́ pé àti apá gúúsù ọ̀hún òun náà ni ẹkùn ìdìbò Ìrèlé àti Òkìtìpupa eléyìí tí òun fúnra rẹ̀ ti wá, bóyá ibẹ̀ náà ló ti wá. Gbogbo ẹ̀ bó bá ṣe ń lọ sí nínú ètò ìdìbò abẹ́lé tó máa wáyé ní ogúnjọ́ oṣù tá a wà nínú rẹ̀ yìí, èyí tí ń ṣe ọjọ́ Sátidé tí ń bọ̀ lẹ́yìn Sátidé ọ̀la yìí, òun náà ni wọn yóò ṣe ètò ìdìbò abẹ́lé ní ìpínlẹ̀ Ondo nínú ẹgbẹ́ òṣèlú APC tí wọn yóò lè mọ ọmọ yìí tí wọn yóò fà sílẹ̀ gangan láti díje dupò sí orí àlééfà ìpínlẹ̀, àlééfà gómìnà ní ìpínlẹ̀ Ondo ọ̀hún. Nínú ìwé ìròyìn Platform Times láàárọ̀ ní àjọ kan tó ń pè fún ẹ̀tọ́ àwọn mùsùlùmí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn the Muslim Rights Concerns Numeric, òun náà ni wọ́n ti ń rọ gbogbo àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ àwọn mùsùlùmí, nínú ọ̀rọ̀ ìkíni kú ewu ọdún eléyìí tí wọ́n fi léde wípé ẹ jẹ́ ká máa rí wípé ìlàkàkà àti ìlà lórí pẹ̀lú bí ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè Nàìjíríà bí ó ṣe rí ní àsìkò tá a wà yìí, òun náà ló jẹ́ àbẹ̀wò láti ọ̀dọ̀ Ọlọ́run Ọba Allah. Ọ̀rọ̀ yìí náà ló ń jẹyọ jáde látọwọ́ ẹni tó jẹ́ adarí àgbà fún àjọ náà ní ọ̀jọ̀gbọ́n Isiaq Akíntọ́lá. Níbẹ̀ ló ti ń rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pé a nílò láti ní ìfarajì, ìfaradà àti ìforítì nílùú àkókò yìí. Ibẹ̀ náà ló ti ń sọ̀rọ̀ nígbà tó ń fa ọ̀rọ̀ kan jáde láti inú ìwé mímọ́ Àlùkùránì wípé ǹjẹ́ a mọ̀ wípé bí àsìkò tó le tó bá wà, ó di dandan kó padà wá dẹ̀rọ̀ náà ni pé bí ìgbà tí yóò bá máa pòwe pé ojú tó ń pọ̀ sí, ó di dandan kó mọ̀ọ́là náà ni o. A nílò láti máa dáríjì ara wa, ká nílò láti máa fara tì í, a nílò láti máa forí tì í, ká sì máa forí rọ̀, nítorí pé ó dání lójú wípé ní kò pẹ́ kò pẹ́ gbogbo ẹ̀ yóò padà wá dìrọ̀rùn lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Nínú ọ̀rọ̀ rẹ̀ ló sọ wípé ǹjẹ́ a mọ̀ gẹ́gẹ́ bí Àlùkùránì ti sọ wípé bí àwọn àsìkò yìí tó bá dé nírú àwọn orílẹ̀-èdè wa pé àsìkò ìbẹ̀wò Ọlọ́run Ọba Allah náà ni, básìkò ìbẹ̀wò yìí tó bá sì lọ tán, ó di dandan kó padà wá já sí ọpẹ́ fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Yóò ti rọ gbogbo wa o wípé ẹja máa forí tì í, ẹja máa forí rọ. Ìwé ìròyìn Platform Times náà ló gbìyànjú jáde láàárọ̀ níyì. Mi ò tí kúrò nínú ìwé ìròyìn Platform Times yẹn. Lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú iná mọ̀nàmọ́ná tó ti ń fa wàhálà rògbòdìyàn sílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, kódà táwọn èèyàn náà ká lébò sí àjọ IBEDC ní Ìbàdàn Electrical Distribution Company, àwọn àjọ IBEDC ń tẹnumọ́ pé àwákọ́ àwákọ́ ní ọjọ́ kẹsàn-án oṣù tá a wà nínú rẹ̀ yìí, láàrin ọ̀sẹ̀ yìí náà ni wọ́n kọ ìwé sí àjọ tó ń rí sí ìṣàkóso náà mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyún TCN, lórí Bí àwọn náà ṣe kọ̀ láti máa pèsè iná tó tọ́ àti tó yẹ. Àmọ́ báyìí o, TCN tó ti fún àwọn àjọ IBEDC, ó ti fún wọn lésì àmẹ́ni táwa dì mú kí lèsì tí TCN tó fi wọn nínú ìwé ìròyìn Platform Times láàárọ̀ níyì. Àjọ tó ń rí sí ìṣàkóso náà mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Transmission Company of Nigeria, òun náà ló ti sọ wípé ṣe rí ìka àlébù eléyìí tí àjọ IBEDC tí wọ́n nà sí wọn pé àwọn kọ̀ láti mọ̀ pèsè iná fún àsìkò tó yẹ kí àwọn kó lè mọ̀ pín fún àwọn èèyàn lórílẹ̀‐èdè Nàìjíríà nírú àsìkò tó yẹ, irú wákàtí tó yẹ kí àwọn fi níná. Ẹni tó jẹ́ alámòjútó, tó sì jẹ́ alámòjútó gbogbogbò fún ẹ̀ka tó ń díṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn aráàlú ní ẹkùn ti àjọ TCN yìí, eyín Ndidi Mbah, nígbà tó ń fi ọ̀rọ̀ lé fún èsì àjọ IBEDC lórí ìwé tí wọ́n kọ ọ̀hún náà, ló sọ wípé gbogbo ìka àlébù tí wọ́n nà wípé kì í ṣe ẹ̀bi àwọn, àti wípé gbogbo àwọn nǹkan tí wọ́n sọ yìí, àwọn kọ́ làwọn wà ní ìṣàkóso rẹ̀ ní orí iná 11 kV àti iná 33 kV eléyìí tí wọ́n sọ wípé tó yẹ kó máa pèsè iná fún àwọn àjọ IBEDC. Òun náà ni wọ́n sọ pé àwọn kọ́ làwọn wà ní ìṣàkóso rẹ̀. Àjọ TCN tó wà ní ẹkùn ti Òṣogbo ni wọ́n tètè wá wẹ̀, tí wọ́n múra wọn lọ sódò, tí wọ́n sì wẹ̀yán kankan, tí wọ́n fi kọ̀ọ̀kan òun náà wọn àjọ IBEDC pé ṣẹ́rí pàwẹ̀ tá a yán kọ̀ọ̀kan lórí eléyìí pé ẹ má kà wá mọ́, ẹ má ka irú ẹ̀sùn yìí, ẹ má kà sí wa lẹ́sẹ̀ mọ́ báyìí o. Nígbà tí àwọn aráàlú ti ń di àjọ IBEDC mú, tí àjọ IBEDC tí wọ́n ń di àjọ TCN mú, TCN sọ pé àwọn kọ́ àwa mẹni tí àwọn tá a máa wádìí mú báyìí o. Síbẹ̀ tó sì jẹ́ wípé ẹni tó jẹ́ alákòóso fún ìpèsè iná mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyún Adélabú fúnra rẹ̀, tóun náà ti ń sọ wípé àwọn afẹ́fẹ́ gáàsì òun náà ní òtó níwọ̀n láti lè jẹ́ kí ìpèsè iná mọ̀nàmọ́ná kó wà. Ẹni tó sì jẹ́ alákòóso fún ìpèsè iná mọ̀nàmọ́ná tẹ́lẹ̀, ó ti sọ wípé a ní afẹ́fẹ́ gáàsì tó tó wọ̀n, tó tún pọ̀ níye gan láti lè pèsè iná mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè wa Nàìjíríà. If you ask me, na who I go ask? Òun lọ̀rọ̀ ìpèsè iná mọ̀nàmọ́ná lódì lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí. Síbi a sì ń fún àwọn orílẹ̀‐èdè kan ní iná mọ̀nàmọ́ná, ohun tí ò tí ì tó wa tá à ń pèèyàn kí wọ́n wá jẹ, àwọn tí wọ́n sì ń jẹ́ kẹ̀rẹ̀, wọ́n sì ń jẹ́ ní ìjẹkújẹ, ní ìjẹbàmù ẹ̀, nítorí iná mọ̀nàmọ́ná ó ń fẹsẹ̀ múlẹ̀ dáadáa ní orílẹ̀-èdè tiwọn. Lórí ọ̀rọ̀ tó ń jà ràìnràìn báyìí láàrin Àtíkù àti ìṣèjọba Bọ́lá Ahmed Tinubu, eléyìí tó fi ń fà á tó jẹ́ wípé Àtíkù Abubakar ó kún ṣòkòtò Bọ́lá Ahmed Tinubu, òun náà ní ń wọ́. Ẹ̀ wá gbọ́, inú ìwé ìròyìn Daily Trust òun náà ni ó gbé jáde, àti ìwé ìròyìn Leadership ló gbé jáde láàárọ̀ ní alábala méjì. Òun ni ìròyìn ní kòpẹ́kòpẹ́ níbi ọjọ́ 2 sí 3 kan sẹ́yìn. Òun náà ni ààrẹ, ẹni tó jẹ́ igbákejì ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, iyùn Alhaji Atiku Abubakar, tó tún jẹ́ adíje dupò sípò ààrẹ lábẹ́ ẹ̀sìn ẹgbẹ́ òṣèlú PDP lọ́dún 2023, ló ti wá ààrẹ orílẹ̀‐èdè wa Nàìjíríà, ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ló ti wọ́ lókun ṣòkòtò túrútúrú lórí iṣẹ́ àkànṣe ojú ọ̀nà márosẹ̀ èyí tí wọ́n fẹ́ ṣe láti ìpínlẹ̀ Èkó lọ sí ìlú Calabar tí wọ́n pè ní Coastal Highway Project. Òun náà ni ó ti bẹ̀rẹ̀ sí ní wọ́n pé ó fẹ́ ní kọlu nǹkan ọ̀kan nínú o, wípé ọjà òkùnkùn tí wọ́n fẹ́ tà fún ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, òun ò ní gbà láti máa wòran báyìí. Àkọ́kọ́ bẹ̀ ni wípé kí wọ́n ṣíṣọ lójú rẹ̀ ẹni tí iye owó tí wọ́n fẹ́ ná. Ẹ wò ó, ní kò pẹ́ kò pẹ́ ọjọ́ tó tẹ̀lé, òun náà ni David Umahi ló dá Àtíkù lóhùn wípé bó bá máa sọ̀rọ̀ wípé sàn láàrin àjẹnímọ̀ ní pẹ́kọ̀rọ̀, a kì í tẹ́yìn káká máa fọwọ́ bò ó, fi Bọ́lá Ahmed Tinubu lẹ̀, ẹ̀ka yìí ẹ̀ka iṣẹ́ mi ni, gbajúmọ̀ mi, nítorí mo ní èsì rẹ̀ lọ́wọ́. David Umahi ó ti ń wá bẹ̀rẹ̀ sí ní fèsì o nínú àwọn ìfọ̀rọ̀wérọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ eléyìí tí wọ́n bá ṣe. Ẹ wò, nínú ìfọ̀rọ̀wérọ̀ àkọ́kọ́, ibẹ̀ ló ti ṣíṣọ lójú rẹ̀ wípé Àtíkù Abubakar, wá gbọ́rọ̀ tí mo fẹ́ bọ̀ sọ, kí n sì fún ọ lésì lórí ọ̀rọ̀ owó tó sọ wípé èló la fẹ́ ná, iye tá a fẹ́ ná òun gangan náà lélẹ́yìí o, tírílíọ̀nù 15 yẹn, ₦15 trillion ó lé ní 356 million. Àṣẹ rí 15 trillion yẹn kò dùn mí, n tó kà mí láyà ń bẹ̀ ní ₦356 million tó wà lẹ́yìn rẹ̀, ìyẹn ló kè mí láyà. ₦15 trillion kò kà mí láyà. Òun náà ni David Umahi ló sọ wípé àwọn fẹ́ ná. Kódà ó sọ wípé ojú ọ̀nà yìí, ọdún 8 báyìí, ọdún 8 ni àwọn yóò fi ṣe o, tí yóò fi wà ní sẹpẹ́sẹpẹ́. Ó tún wá sọ wípé lórí gbogbo àwọn ìka lébù tó náà, wípé gbogbo ẹ̀ làwọn ti yanjú o, àwọn ò jẹ́ tajà òkùnkùn fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, wípé ₦15.356 trillion òun náà ni àwọn fẹ́ ná, tí iṣẹ́ òun náà Yóò sì parí nígbà tí ó bá máa fi di ọjọ́ tó bá máa fi di ọdún 8 gbáko báyìí, òun náà ni àwọn yóò fi ṣe iṣẹ́ òun náà. Èyí náà ló fi ń da Bọ́lá Ahmed, ló fi ń da Àtíkù Abubakar, ló fi ń da lóhùn. Ó tún wá ní sórí lórí ọ̀rọ̀ tó ń sọ wípé àtẹ̀wò nǹkan kan kó tó di wípé a gbé iṣẹ́ yìí fún alágbàṣe yẹ̀ kan so, láìsí wípé àwọn kan wọ́n dúnàádúrà tàbí pé àwọn kan wọ́n jọ figagbága pẹ̀lú ẹ̀, nítorí pé a ti mẹ́ni tó kójú òṣùwọ̀n, òun náà la ṣe gbé fún ẹni tí ó kójú òṣùwọ̀n, ní pé kò sí kọ́lù kọ́ nínú kankan wípé ká gbé fún un. Ṣe rí lórí ọ̀rọ̀ yìí, Àtíkù Abubakar ló bá ní gbẹ́nu ẹ̀ dànù David Umahi. Ọ̀rọ̀ tá Àtíkù Abubakar ló bá sọ wípé irọ́ pátápátá ni David Umahi pa ò, wípé ọjà òkùnkùn ló fẹ́ tà fún ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, àti wípé ẹni tí wọ́n gbé iṣẹ́ yìí fún, bẹ́ẹ̀ bá wádìí rẹ̀ kúlẹ̀kúlẹ̀, ẹ rí wípé ó ní nǹkan ṣe pẹ̀lú Bọ́lá Ahmed Tinubu. Bá sọ wípé iléeṣẹ́ ìgàn Bọ́lá Ahmed Tinubu òun náà ló ní inú ọ̀rọ̀ rẹ̀, òun ni Àtíkù Abubakar ló máa sọ. Ẹ tún wá gbọ́ ìwé ìròyìn Leadership nínú ìfọ̀rọ̀wérọ̀ míì eléyìí tí David Umahi tó ṣe lórí ọ̀rọ̀ èèyàn gbọ́dọ̀ fẹ́ ná ₦15 trillion náà kó má máa lọ, kó má máa bọ̀, kó má máa rojọ́ lórí rẹ̀. Lórí ọ̀rọ̀ yìí, ẹ tún wá gbọ́ nínú ìwé ìròyìn Leadership ló ti ṣíṣọ lójú ẹ̀ pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti gbé kalẹ̀ wípé 3,000 owó tógèètì kẹ́tọ́rìn lójú ọ̀nà yìí, ẹ máa sanwó yìí o, 3,000 báyìí. Òun náà ló sọ pé owó tógèètì tí wọn yóò máa gbà lọ́wọ́ gbogbo àwọn ọkọ̀ eléyìí tí yóò bá fẹ́ mọ́ rìn lójú ọ̀nà Èkó sílùú Calabar eléyìí tí wọ́n fẹ́ ṣe yìí. Alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú iṣẹ́ ìyẹn David Umahi, òun náà ló ṣiṣọ́ lójú eléyìí lánàá òde òní nígbà tó ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ kan lórí ẹ̀rọ amóhùnmáwòrán kan. Nígbà tó ń yànnàná rẹ̀, ó nígbà míì gan pé kódà àwọn tó sì lè dínkù sí 1,500 fún àwọn ọkọ̀ ayọ́kẹ́lẹ́, ṣùgbọ́n àwọn ọkọ̀ àjàgbéjò 5,000, ₦5,000. Ah, béèyàn bá lọ 5,000, béèyàn bá bọ̀ 5,000. Ó ní ₦5,000 báyìí ni àwọn yóò máa gbà ní ọwọ́ ọkọ̀ àjà. Jẹ́ wá rí gbogbo àwọn owó tógèètì yìí, ọdún 15, 15 years ni àwọn yóò fi gbà á ní ojú ọ̀nà yìí. Òun náà ni ọ̀rọ̀ tí David Umahi tó sọ̀rọ̀ jáde ní àná òde òní yìí. Ìyẹn jẹ́ bí ọ̀rọ̀ gbédé dúró sí lórí bí wọ́n ṣe ń wọ́ra wọn lórí ojú ọ̀nà tí wọ́n ṣẹ̀ fẹ́ ṣe yìí tó fa wàhálà sílẹ̀ báyìí o. ₦15 trillion ó túmọ̀ sí pé bóyá ọdún kọ̀ọ̀kan wọn yóò máa rí tírílíọ̀nù kọ̀ọ̀kan ní ojú ọ̀nà yìí, wọ́n ó sì gbà fún odindi ọdún 15. Síbẹ̀ Àtíkù Abubakar ó náà wọn ò gbà wípé ọjà òkùnkùn báyìí ni wọ́n fẹ́ tà fún ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójú ọ̀nà yìí, pé wọ́n fẹ́ lo ọgbọ́n jìbìtì, ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ láti fi kó owó jẹ òun náà ni. Ẹ̀jẹ̀ mẹ́rẹ̀ kí n mọ̀ fi káàdì ẹ̀ láàárọ̀ òní yìí. Ẹni tó jẹ́ adíje dupò sí ipò gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú ACC, eléyìí tí wọ́n pè ní African AAC, African Action Congress, ìyẹn olóyè Harrison Adéyẹmí ló ti sọ wípé àwọn tí wọ́n jẹ́ aṣáájú lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, wọ́n gbọ́dọ̀ kọ́ bí a ti ń darí lórílẹ̀‐èdè yìí o. Ọ̀tọ̀ la ṣe ní aṣáájú, ọ̀tọ̀ ní ká mọ̀ bá a ti ń darí. Òun náà ni Adéyẹmí ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀. Ó ní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ní ẹ̀tọ́ sí ìgbé ayé tó dáa àti ìgbé ayé rere, wípé kò dáa kí àwọn aṣáájú kí wọ́n máa kọ́kọ́ fìyà jẹ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kó tó di wípé wọ́n wà ìyọjú sí ọ̀rọ̀ tí ń ṣe wọ́n o. Ó ní lórílẹ̀-èdè Nàìjíríà yìí, bí wọ́n bá ti dìbò yànyàn gẹ́gẹ́ bí aṣáájú, wípé èèyàn ti gba bùkátà tí máa ṣe bùkátà lórí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni, yálà ibi tí wọ́n ti dìbò fún ọ tàbí ẹ̀kọ́ tí wọ́n ti dìbò fún ẹ, wípé gbogbo ẹ̀ pátápátá báyìí òun náà ni èèyàn yóò wá mú ní òkúkúdùn. Harrison Adéyẹmí ló ń ṣiṣọ́ lójú eléyìí nínú ọ̀rọ̀ rẹ̀ nígbà tí ó ṣàlàyé fún àwọn akọ̀ròyìn wípé ẹ wò ó, ẹ mọ̀jà parọ́ tanra wa jẹ́ o, wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn aṣáájú tó wà nínú ètò ìṣèlú ni wọ́n mọ̀ bí a ti ń darí, tó sì jẹ́ kí wọ́n mọ̀ bá a ti ń darí, nítorí pé wọn náà ní ìgbé ayé rere fún àwọn tí wọ́n jẹ́ ọmọlẹ́yìn wọn Wípé kódà ẹni tó dìbò fún àtẹni tí ò dìbò fún wọn, wọn rántí ẹlòmíì mọ́. Wọn ní ṣe rí lórí ọ̀rọ̀ ètò ìpèsè náà mọ̀nàmọ́ná, ẹ̀já tẹ̀ wọ́gi lé yẹn o, nítorí pé ìyẹn ti lọ, àti wípé ẹ̀ tó wá ní ẹ̀ tó fẹ́ fowó kun, ẹ wá fi àwọn kan sáwọn ìsọ̀rí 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 lórí bẹ́ẹ̀ ṣe ń pèsè náà mọ̀nàmọ́ná. Eléyìí ò dáa tó o, pèpè ẹ jẹ́ kí wọ́n kó oníkálukú papọ̀ sójú kan ní o, nítorí wípé àparò kan ò ga jù kan lọ, kò tẹ̀ sórí ebè kan tí gbogbo wa ń gùn tí kan yóò fi ga jù kan lọ. Kí gbogbo àwọn aṣáájú gbogbo kí wọ́n máa kọ́ ẹ̀kọ́ nípa bí a ti ń ṣe adarí. Nínú ọ̀rọ̀ rẹ̀ ló sọ wípé gbogbo àwọn ẹkùn ìdìbò kọ̀ọ̀kan ló jẹ́ kí àwọn aráàlú bẹ̀ kí wọ́n ti máa jàǹfààní bí àwọn kan bí ó ṣe ń lọ àti bí ètò òṣèlú bí ó ṣe ń lọ, kí wọ́n sì máa jẹ́ mùdùmúdù ètò òṣèlú. Èyí ni ọ̀rọ̀ tí Adéyẹmí Harrison tó sọ jáde nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ ní àná nílùú Abẹ́òkúta. Àwọn ọ̀rọ̀ tí a ń nàfààní láti mú wá fún yín ní àárọ̀ òní yìí, òun náà ní àdérí jù báyìí lọ fún ti ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀ láàárọ̀ òní yìí, títí tá a tún máa fi pàdé ní ọ̀la láṣẹ Elédùmarè, àní sáré wàrà wa kiri. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ́ mi, oyè lẹ́kọ̀ọ́ lórúkọ bàbá tó bí lọ́mọ olómi ọgbọ́n làwọn èèyàn pè mọ́ mọ́ra kìíní mi màjọ́ méjì ọmọ ẹrú ní ní ẹ̀kọ́ kìí sínú títí tá a fi pàdé láyọ̀ láyọ̀ lọ́mọ pàdé, ó dàbọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.